Ó ń rúgbòó bọ̀ ọ́, èèyàn méjì kú, mẹ́ta fara pa níbi ìjà àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran. Èèyàn méjì ni wọ́n pàdánù ẹ̀mí wọn lójijì nígbà tí àwọn mẹ́jọ míì fara pa yánnayànna nínú ìjà ìgboro kan tó bẹ́ sílẹ̀ láàrin àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran kan tó wà lágbègbè Sùúrù àti Kókó-Bẹ́sẹ̀ níjọba ìbílẹ̀ Sùúrù nípínlẹ̀ Kebbi. Ìṣẹ̀lẹ̀ yìí bẹ̀rẹ̀ ní àṣálẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kọkànlá yìí, tí kò sì tí ì dáwọ́ dúró títí di ọjọ́ kejì Sunday, ọjọ́ 26 oṣù yìí tó ṣẹ̀ṣẹ̀ ń lọ sílẹ̀. Gbogbo àwọn tó farapa yánnayànna níbi ìjà ọ̀hún làwọn aláṣẹ ìjọba ìlú náà ti gbé lọ sílé ìwòsàn ìjọba agbègbè náà fún ìtọ́jú tó péye. Alága ìjọba ìbílẹ̀ Sùúrù, Ọ̀gbẹ́ni Mohammed Lawal, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọjọ́ 17 sọ pé òun ti dé agbègbè ibi tí wàhálà ọ̀hún ti ṣẹlẹ̀. Ó ní àwọn àgbẹ̀ ló dìde ìjà sáwọn Fúlàní darandaran ọ̀hún nígbà tí wọ́n rí bí wọ́n ṣe ń fi màálùú jẹ oko wọn bàjẹ́. Gómìnà ìpínlẹ̀ Kebbi, Ọ̀gbẹ́ni Nasir Idris, tóun náà ti ṣàbẹ̀wò sílùú tí wàhálà ọ̀hún ti wáyé, ṣàpèjúwe ìjà ìgboro tó wáyé láàrin àwọn èèyàn méjì náà gẹ́gẹ́ bí ohun tí kò dáa rárá. Bákan náà ló bá gbogbo àwọn tí wọ́n pàdánù ẹ̀mí àwọn èèyàn wọn kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún. Ó ṣèlérí pé ìjọba òun máa tó fòpin síjà ìgboro tó máa ń wáyé láàrin àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran nígbà gbogbo láìpẹ́. Àtẹ̀jáde kan tí Ọ̀gbẹ́ni Ahmed Idris, tí í ṣe alukoro ètò ìròyìn fún gómìnà ọ̀hún, fi síta nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ náà sọ pé àbẹ̀wò tí gómìnà ìpínlẹ̀ náà ṣe síbi tí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún ti wáyé ní láti fòpin sí làásìgbò tó ń fìgbà gbogbo wáyé láàrin àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran agbègbè náà. Òpin gbọ́dọ̀ dé sọ́rọ̀ ìjà náà láìpẹ́. Kì í ṣohun tó dáa kí àwọn ọmọ ìyá méjì máa bára wọn jà nítorí ohun tí kò tó nǹkan. Gómìnà sì ti yọ̀ǹda mílíọ̀nù 13 náírà fáwọn ẹbí tí wọ́n pàdánù ẹ̀mí àwọn èèyàn wọn nínú ìjà náà àti àwọn tó farapa. Bákan náà ni gómìnà ti gbé ìgbìmọ̀ olùwádìí kalẹ̀, èyí tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ yìí àti ọ̀gá àwọn ẹ̀ṣọ́ aláàbò civil defence wà lára wọn kalẹ̀. Kókó iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́ ni láti yanjú aáwọ̀ tó wà láàrin àwọn èèyàn méjèèjì yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.